Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, thumma salatu wassalamu ala rasulillah. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa n tí a máa ń lò sí àìsàn rọpárọsẹ̀. Àìsàn rọpárọsẹ̀ yìí, àárẹ̀ kan ni tí ó jẹ́ àárẹ̀ tí máa ń dáyàn jókòó, tí yóò sì gba gbogbo ohun tí èèyàn bá ní ní program nígbèésí ayé èèyàn, gbogbo ẹ̀ ó bọ̀. Donc kí Ọlọ́run kó dákun kó má fi ṣe àdánwò fún wa. Ṣé ẹ rẹ́ni tí ó bá kọ́kọ́ mú gbà báyìí, tí a bá wà nítòsí, ibi tó bá ti kọ́kọ́ mú èèyàn, ohun tí èèyàn ó lò sí, kéèyàn wá àgbagbà àti ẹyọ atare tó pọ̀. Ẹni náà yóò máa jẹ àgbagbà yìí, yóò máa fi àgbagbà, yóò fi máa tọ́, yóò máa fi po àwọn ẹyọ atare yẹn, yóò máa jẹ, yóò máa jẹ àgbagbà náà papọ̀ mọ́ ẹyọ atare. Mo mọ̀ pé gbogbo wa náà láti mọ àgbagbà. Àgbagbà ni tá a fi máa ń dí dòdò yẹn. Donc olúwa ẹ̀ ó bó èèpo àgbagbà yẹn, yóò máa fi tọ́ àwọn ẹyọ atare tó wà ńlẹ̀, yóò máa jẹ, yóò máa mì í. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ṣe bẹ́ẹ̀ yẹn tán, nínú nǹkan tá a tún lè lò ni pé kí á tó wá ewé ewúro. Á wá ewé ewúro, á ṣìn dáadáa, yóò mọ́. Á wá wá omi ìgbín tó pọ̀. Omi ìgbín yẹn ó kéré jù kó pé bíi lítìrì 1. Tó bá tún lè tó bíi 2 litres, yóò dáa. Èèyàn wá fi ewé ewúro, yóò fi gbo omi ìgbín yẹn. Tó bá fi gbó tán, yóò wá da lẹ́pìkì odidi kan sí. Donc òǹtọ̀hún ó máa wá mu, yóò máa mu ní ṣíbí 6 láàárọ̀, ṣíbí 6 lọ́sàn-án, ṣíbí 6 lálẹ́. Kóńtọ̀hún máa lò bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, yóò gbádùn. Inú nǹkan tí èèyàn tún lè lò, òun náà ni pé tí èèyàn bá rí ewé rẹ́rìn-kòmí, à ń pe ewé kan ní ewé rẹ́rìn-kòmí. Ewé rẹ́rìn-kòmí pé méjì. Ewé rẹ́rìn-kòmí wà tó já sí kékeré ni, èyí tán máa ń lò fún eré ọmọdé. Ó ti yé, àwọn àwùjẹ ọmọdé, èyí tán máa ń lò fún yẹn kọ́ là ń sọ o. Kéékèèké leléyẹn, ewé ewúro kékeré ewé rẹ́rìn-kòmí kékeré leléyẹn. Ewé rẹ́rìn-kòmí ńlá tí máa ń jọ bíi pé ó ní ewú lára báyìí, ó ní irun díẹ̀díẹ̀ lára báyìí, wọ́n tún máa ń pè é ní ewé imí eṣú. Ewé yẹn ni a fẹ́ wá, á lọ̀ ọ́, á sá, yóò gbẹ, yóò di poudre, á tún lọ̀, yóò di poudre. Donc àwọn ewé tá a sì máa ń sọ yìí, inú ká má máa sá sínú òòrùn, torí pé òòrùn ní agbára débi pé í máa ń gbẹ ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà ara ewé ni. Donc tíyàn bá fẹ́ lọ ewé pé kó sá, kó sá síbi tí ventilateur wà, ibi tátẹ́gùn ó máa wà nínú ilé, ibẹ̀ ni kó sá sí, tátẹ́gùn ó ti máa lù ú. Donc tó bá ti wá gbẹ, kéèyàn wá tún lọ̀ kó di poudre. Ká máa wá bu ṣíbí kan ṣo sínú omi ọsàn wẹ́wẹ́ kẹ́ni náà máa mu. Á bu omi ọsàn wẹ́wẹ́ bíi ẹyọ kan ṣo báyìí. Wáyé pé ọsàn wẹ́wẹ́ tí ò tóbi ni, méjì lá fún sínú cup. Wáyé pé èyí tó bá tóbi ni, ẹyọ kan ti dáa, á fún sínú cup. Ìyẹn wá bu ṣíbí kan nínú poudre ewé rẹ́rìnkòmí yẹn, yóò bù sí, yóò dà sí, yóò rò ó pọ̀, yóò mu. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá di ọ̀sán kó tún ṣe bẹ́ẹ̀, ó bá dalẹ́ kó tún ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, stroke yẹn, báwo là ń pè é, rọpárọsẹ̀ yẹn yóò wá bí ságbà. Nínú nǹkan tí wọ́n ti lè lò ni pé à ń pe kinní kan ní pándọ̀rọ̀, èso pándọ̀rọ̀ ńlá yẹn. Èèyàn lọ wá, yóò gún. Tó bá gún dáadáa, yóò dà sínú omi kan. Tó bá dà sínú omi tán, yóò wá fi lẹ̀ fún ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ kẹta, òǹtọ̀hún yóò sẹ́, yóò máa mu omi yẹn ní gbogbo ìgbà. Yóò máa mu omi yẹn ní gbogbo ìgbà. Gbogbo ìgbà ni yóò fi máa mu omi yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tí mo sọ yìí, téèyàn bá lò bẹ́ẹ̀, pẹ̀lú àánú Ọlọ́run, yóò wá gbígbà ni, inshallah ta'ala. Nínú nǹkan tí èèyàn tún lè lò sí, òun náà ni pé á lọ wá zeitu haba sauda, huile de nigelle, á lọ rà lọ́dọ̀ àwọn àfáà tí ń ta rukia, tí ń ta ìwòsàn súnà. Á ra zeitu haba, epo haba sauda, á ra epo thaum, epo ayo, zeitu, báwo là ń pè, huile d'ail, epo ayo, á ra òun náà, ó jẹ́ méjì. Á ra khalu tufah, vinaigre de pomme, òun ni khalu tufah. Á wá ra asal, oyin, á ra oyin pàápàá. Lẹ́yìn eléyìí, donc àwọn kinní wọ̀nyí tí mo sọ yìí, Ìyẹn ó ra gbogbo ẹ̀. Tó bá rà, yóò ó dà pé mélòó ni mo sọ? Mo sọ khalu tufa, ìyẹn vinaigre de pomme. Mo sì sọ epo habasauda, epo ayò àti oyin. Gbogbo àwọn epo yìí látòkè délẹ̀, èèyàn wá fi kíní fi kún un. Ó dáa tí a bá fi bó la ń pè, á wá epo bíi epo, a sọ̀rọ̀ epo kan tẹ́lẹ̀ tí à ń pè ní, wọ́n ń pè ní khoron. Khoron ni wọ́n ń pè ní Lárúbáwá. Ewé là. Tá bá ti dọ́dọ̀ àwọn tí ń ta ìwòsàn súnà náà, ká sá sọ pé a fẹ́ ra ewé, ká sọ pé a fẹ́ ra epo tìlà, àbí ká sọ pé zaitu khoron. Tá bá ti sọ bẹ́ẹ̀ yẹn, inshallah wọ́n mọ̀ wọ́n ta fún yín. Tí ẹ̀ náà bá sì sínú ẹ̀ náà, kò ṣe nǹkan kan. Àmọ́ a bá fi sí, ó dáa, tó pé àǹfààní tépo yẹn ní ó pọ̀ gan. Gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ àwọn nǹkan iṣan ara àti egbò àti ibìkan dùn mí àti gbogbo ibìkan ẹ̀jẹ̀ ò tọ̀, ẹ̀jẹ̀ ò lọ lára, gbogbo ẹ̀, àwọn ibi tí àwọn nǹkan tí kinní ẹ̀ máa ń ṣiṣẹ́ fún gan nìyẹn. Donc á fi kún un. Gbogbo ohun tí mo sọ yìí látòkè délẹ̀, a fẹ́ sè é ni. Á sè é dáadáa, yóò jiná. Tá bá sè é, tó bá jiná, á jẹ́ kó ṣe bíi 15 minutes àbí 20 minutes, yóò ṣe lórí iná tí a fi sè é. Donc èèyàn máa mu ṣíbí 3 ní àárọ̀, ṣíbí 3 ní ọ̀sán, ṣíbí 3 ní alẹ́. Èèyàn mọ̀ lò bẹ́ẹ̀. Tí èèyàn bá ń lò bẹ́ẹ̀ pẹ̀lú àánú Ọlọ́run, tí mo sọ, tí mo sì sọ yìí, a fẹ́ fi omi sí o, omi la fi sè o, omi la fi sè é. Donc ó dáa tí èèyàn bá rí omi ìgbín tí ó fi sè é, àmọ́ kò bá sómi ìgbín, kí èèyàn fi omi lásán kí ó fi sè é. Tí èèyàn bá wá sè é bẹ́ẹ̀, kó máa mú ní ṣíbí 3 ní àárọ̀, ṣíbí 3 lọ́sàn-án, ṣíbí 3 ní alẹ́. Ṣé rí gbogbo ohun tó jẹ mọ́ rọpárọsẹ̀, tí èèyàn bá ní àwọn nǹkan tó jẹ mọ́ nǹkan làákàyè tí èèyàn bá ń lò fún, máa ń jẹ́ kó tètè sàn. Ó ti yé nísìnyí. Gbogbo ohun tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ pé bóyá nǹkan làákàyè tí èèyàn bá lò fún, máa ń jẹ́ kó tètè sàn. Lápèjúwe nísìnyí, tí èèyàn bá fi ní tí mo sọ yẹn náà ni, tí èèyàn bá fi ní tí mo sọ tẹ́lẹ̀, lóbàn zakar, lóbàn zakar tí mo sọ tẹ́lẹ̀ ń pé máa ń jọ bí tùràrí báyìí ni tí àwọn onítẹ̀síbá máa ń tà. Abádọ́dọ̀ àwọn oní kíní rúkìá náà, àwọn náà máa ń tà. Èèyàn ó lọ yẹn náà sí, torí pé òun náà máa ń ṣiṣẹ́ fún làákàyè gẹ́gẹ́ bá a ṣe sọ tẹ́lẹ̀ nínú ti ọ̀rọ̀ oní ìsọ̀yìí tá a sọ. Èèyàn ó lọ yẹn náà sínú ẹ̀. Donc gbogbo ẹ̀ láwa fi omi ìgbín àbomi lásán fi sè. Òun tàn wọ́n máa mu ṣíbí 3 láàárọ̀, ṣíbí 3 lọ́sàn-án, ṣíbí 3 lálẹ́, kó má mú jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tí mo sọ yẹn, tí èèyàn bá ráyè, tí ó bá lò, ó bá bẹ̀rẹ̀ sí mọ́ lò ó, inshallah sórókè yẹn yóò wá bìkan, rọpárọsẹ̀ yẹn yóò wá bìkan ságbà bi'idhnil hayyil qayyum, wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.